Ìràwọ̀ Yorùbá ni mí.
Mo dé.
Ìràwọ̀ Yorùbá ni mí.
Mo dé.
Olùkọ́ Yorùbá ni mí.
Mo dé.
Ẹ̀kọ́ Yorùbá
ni mo gbé dé. Mo dé.
Mo dé tijó tijó.
Mo dé.
Mo dé torin torin.
Mo dé.
Mo dé tìlùtìlù.
Mo dé. Mo gbére mi dé òwe.
Ẹ káàbọ̀ sí Ìràwọ̀ Yorùbá ni mí. Welcome to Ìràwọ̀ Yorùbá ni mí. Ní ọ̀sẹ̀ tí ó kọjá, mo kọ́ yín ní ẹ̀kọ́ kejì apá kẹrin tí àkọlé rẹ̀ ń jẹ́ Álífábẹ́ẹ̀tì àti ọ̀rọ̀ aláwòrán. Last week I taught you Lesson 2, Part 4, titled Alphabets and Picture Words. Ní ọ̀sẹ̀ yìí, mo máa kọ́ yín ní ẹ̀kọ́ kejì apá karùn-ún tí àkọlé rẹ̀ ń jẹ́ Fáwẹ́lì àti Kọ́ńsónáǹtì Èdè Yorùbá. This week I shall teach you Lesson 2, Part 5, titled Yoruba Vowels and Consonants. Ẹ máa bá mi ká lọ. 25 ní álífábẹ́ẹ̀tì èdè Yorùbá. There are 25 Yoruba language alphabets. I shall recite them one more time before grouping them into vowels and consonants. Here goes. A, B, D, E, F, G, B, H, I, J, K, L, M, N, O, Ọ, P, R, S, Ṣ, T, U, W, Y. Fáwẹ́lì èdè Yorùbá, Yoruba vowels. The Yoruba vowels are the alphabets in circles. They are A, E, Ẹ, I, O, Ọ, U. Fáwẹ́lì èdè Yorùbá, Yoruba language vowels are 7 in number. Once again, they are A, E, Ẹ, I, O, Ọ, U. The English language vowels are 5 in number. They are A, E, I, O, U. If you compare the Yoruba language vowels with the English language vowels, you will see that they are the same, with the exception of the extra 2 vowels in the Yoruba language, which are E and O. Kọ́ńsónáǹtì èdè Yorùbá. These are the alphabets in squares. They are B, D, F, G, B, H, J, K, L, M, N, P, R, S, Ṣ, T, W, Y. Kọ́ńsónáǹtì èdè Yorùbá, Yoruba language consonants. If the total number of Yoruba alphabets is 25 and the total number of Yoruba vowels is 7, therefore the number of consonants will be 25 minus 7, which will be equal to 18. Once again, these consonants are B, D, F, G, B, H, J, K, L, M, N, P, R, S, Ṣ, T, W, Y. Why is it necessary to classify Yoruba alphabets into vowels and consonants? It is necessary to classify Yoruba alphabets into vowels and consonants because in the Yoruba language, classifying alphabets into vowels and consonants is essential for understanding the structure, pronunciation, and meaning of words. It helps in the obedience of grammar rules. In the English language, articles like a and an depend on whether a word starts with a vowel or a consonant sound. For example, a dog is a consonant sound. A lion is a consonant sound.
An orange is a vowel sound. An elephant is a vowel sound. If we say an dog or a orange, then we are wrong. Therefore, the same way that vowels help us to pronounce our words properly in the English language is how tonal marks help us to speak properly in Yoruba. Yoruba is a tonal language where the meaning of a word depends on its tone, that is, high, medium, or low. One word can have several meanings by just adding different types of tonal marks to it. The tonal marks are placed on the vowels and not on the consonants. For example, Ogun, war, Ogún, 20, Ògùn, Western and herbal medicine or charm or Ogun State. Ògún, god of iron. Ogún, inheritance. Iṣẹ́ àmúrelé, homework. 1. How many vowels are there in the Yoruba language? List them. 2. How many consonants are there in the Yoruba language? List them. Write your answers in your notebook. Ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀, mo máa kọ́ yín ní ẹ̀kọ́ kejì apá kẹfà tí àkọlé rẹ̀ ń jẹ́ Àwọn oríṣi Fáwẹ́lì Èdè Yorùbá. Next week, I shall teach you Lesson 2, Part 6, titled Types of Yoruba Vowels. This is because the Yoruba vowels that we did this week is just one type of Yoruba vowels. Next week, I shall teach you another type of Yoruba vowels and then we can compare and contrast. Keep it a date with me. Don't miss my class. Thank you. Subscribe to my YouTube channel at Irawo Yoruba Ni Mi. Like and follow me on Facebook at Irawo Yoruba Ni Mi. Please share my content. Thank you. See you next week. Bye. Ó dàbọ̀. Goodbye from Irawo Yoruba Ni Mi.